Àwọn tó tẹ́ lọ́rùn fìdùnnú hàn, àwọn tí ò tẹ́ lọ́rùn fi ẹ̀rúnú hàn. Léléyìí tó normal, ìlú dòdò láyé ń tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni yóò kọ sẹ́lòmíì, and ìtàròpó tẹ́ nìkan lọ́rùn ó lè mọ́ tẹ́ lòmíì lọ́rùn. Now, Peter Obi ṣe press conference lánàá. Àwọn nǹkan tó sọ, ó wà well expected. Ìdí ni wípé tó bá fún wèrè lọ́kọ́, ọ̀dọ̀ ara rẹ̀ ni yóò roko sí. Number one, n tí ó máa ń wà lọ́kàn gbogbo wa ni wípé so far tí ẹnìkan ti wọlé láwọn ìlú kan, láwọn ìlú gidi, láwọn ìlú tí wọ́n nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn, àwọn tó kù wọ́n máa ṣe congratulations sí ẹni tó bá wọlé. Goodluck Jonathan has demonstrated that ní 2015. Kí wọ́n tó ka ìbò tán ló ti pe Buhari, ló ti congratulate ẹ̀. Nǹkan pè ní patriotism nìyẹn, n tí wọ́n pè ní èèyàn nífẹ̀ẹ́ ìlú nìyẹn, n tí wọ́n pè ní pé èèyàn fẹ́ kí ìlú ó da, n tí wọ́n pè ní pé èèyàn ń jà fún ìlú nìyẹn.